Tuntun pẹ̀lú bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára láàrin ìlú. Ẹ pàdé wa lórí ètò Etí Ọba ní gbogbo ọjọ́ Àlàmísì ní déédéé aago 4 sí 5 ìrọ̀lẹ́ ní ìkànnì yìí, Fortress Radio, tó fúnni lókun ní gbogbo ọjọ́, pẹ̀lú olóòtú ètò Abraham Ogunlẹ̀yẹ Àyìndé fúnra ẹ̀. Ṣebí wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Etí ọba nílé ló. Yeah.
Sodiq Ọgbọ́n Okoko Michael, 70-year-old man. Akútidé náà nìyẹn, bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ ní gbogbo ìgbà. Victor ló ní kí n máa bìsàbìsà síwájú pé òun get me covered. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti di Àlàmísì ní aago 4 ní gbogbo Thursday náà la máa wọ sí yín lára, máa mú sí yín lára, máa ṣe kí ni kí ni jẹ́ kéétì tí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ìtàkùn àgbáyé worldwide náà ni. Ẹ kú mọ̀ pé ìjọ hàn mímọ́ náà la wà ní Mọ̀lété nílùú. Fortress Radio ní give you strength all day, there's only one any other fortress. Fortress tó ń fọ ẹ̀ lẹ́nu. Ní ìdá wà nínú kúlú báyìí lónìí, Sami Sports wà pẹ̀lú mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, ètò gangan ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Fortress, níbi tá a máa gbé yànnà náà àwọn ìṣẹ̀lẹ̀ káàkiri gbé. Orúkọ tèmi ò yí padà, Ògúnlẹ̀ Ibrahim òkè tí ajámàjá gbogbo akínmi tí ẹgbẹgbẹ̀rún ràwọ̀ mọ́lẹ̀ tó ṣùpá. Wọ́n ní bójú rí ẹnu adákẹ́ kò ń ṣe bí tàwa pírẹsẹ́ńtà, torí tá a bá dákẹ́ tí everybody máa dákẹ́ náà, nítorí pé àwa là jẹ́ kí tiyín di àyè. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ọlọ́run ṣàánú mi lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé àánú ló gbé mi débi, kò ń ṣe mímọ̀ ṣe, tó bá jẹ́ mímọ̀ ṣe á ti dasán náà ni. Oòrùn tó ń pa mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ṣe kí ni, ó hot gan, nítorí tẹ bá bọ́ sí ìgboro mẹ́rin máa gbé oòrùn yẹn loud, ẹni tó yí ó yí pé sókè ni. Ọlọ́run jọ̀ọ́, àánú là ń bẹ̀ kó fún wa láàánú. Ọlọ́run jọ̀ọ́, gba tẹ́tẹ́ lọ́wọ́ mi, má jẹ́ kó bá mi wọnú tún ṣàánú. Don Richie ló gbàdúrà yẹn, ó ti ta tẹ́tẹ́, ẹ̀mí ẹ̀ ti fẹ́ pin. Ṣùgbọ́n yẹn kọ́ la mú wá lónìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn láti níta fẹ́ kà sí létíkétí yín má bàa dé. Sami tó ṣe gan ni ó ti cover mi, in fact ó loud gan, ringiringi ló ń dún létí mi. Màá bẹ̀rẹ̀ látọrí Instagram kí n tó lọ Facebook, láti bẹ̀ máa wọ Twitter, láti Twitter máa dé orí TikTok. All I want is peace of mind lẹ́nu ẹni tó ní body odor. Ṣó fẹ́ fòrò pa wá ni? O ò lè ní p débi tó máa ní ease, nítorí aninilára ni ẹ tó bá ti dé òórùn òde ni. Bíbélì dẹ̀ sọ pé aninilára a ó fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ, deodorant la máa fi fà wọ́n ya.
Slim Cash gbogbo Indiana, máa gbọ́ mi bí mo ṣe ń pèdè lọ́wọ́. November 20 is for you. A máa bìzàbìzà sí gbòòrò ayé, gbogbo ìlú Ìbàdàn máa mi tìtì náà ni. Òní lọ́wájú ọjọ́ tó yàtọ̀, àwọn olólùfẹ́ mi ló ń ṣọjọ́ ìbí lónìí. Etí Ọba Fans Club nílé lóko lọ́nà lájò náà ni. Tó bá ń gbọ́ gbogbo Máyégún, gbogbo Máyégún Ìkòròdú, Máyégún Ìjọ Finland náà ni mò ń ké sí. Made Men Autos, Akọ́láwọlé, bàbá àgbàlagbà tó ń bìzàbìzà nígboro ayé. Happy birthday to you, long life and prosperity, àṣèyí ṣàmọ́dún ni. Máa gbọ́, Etí Ọba ló ń kí ọ wípé kó o kàn kí kó o di ńlá, kó o gbilẹ̀. Ọwọ́ ẹ̀ tó ti ń lòkè òní wálẹ̀ mọ́. Ẹ Made Men Motors, òrùn ló pa mí débi, ẹ fi mọ́tò ránṣẹ́ yín fans mi. Ẹ ṣàánú mi, wọ́n ní pé kí n gbà ládùúrà pé igba ọdún ọdún kan, àṣeyí ṣàmọ́dún lálá Elédùmarè. Sórí bí gbogbo ṣe ń márì níṣẹ́, ó ti ń wọ alarming rate látọ̀dọ̀ tèmi bí. Ẹnì ń kánjú márì bí ẹni tí ò ní pẹ́ láyé. No be competition, dey go I dey come náà ni. Wọ́n ní ojú I married my best friend ti fọ́ ọ lẹ́yìn 3 months after the wedding lọ́wọ́ lúlù náà ni. Pẹ̀lẹ́ Anthony husband, ẹ máa rọra nà án gbà tó fọ́ lójú nìsín, kí ló fẹ́ kó fi ríran mọ́? Lórí I married my husband náà ni. Allahu Akbar. Ẹ̀yin èèyàn bá ń gbọ́ lọ́n tóbi sẹ́ẹ̀. On to the next thing ni mi ṣáà ní dé ìnà pẹ́nu. Abọ́ládé gbogbo UK, máa gbọ́ mi mo ṣe ń pèdè. Sẹ́ẹ̀tì àwọn Charles the Third náà ní iṣẹ́ ń ṣètọ́jú UK ń bẹ̀ yẹn. Gbogbo àwọn ọlọ́jọ́ bíi November pọ̀ bìbà níwájú mi. Tán jẹ́ Etí Ọba Fans Club, mo dẹ̀ gbúdọ̀ fẹ̀mí ìmoore hàn. Mo ti dárúkọ Slim Cash gbogbo ìlú Indiana. Lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy, bàbá àgbàlagbà ọkọ̀ àríkẹ́. Máa bìzà orí ẹ̀ ti ń ba nígboro ayé. Ẹ tẹ́ bá rántí pé gbogbo 2020 yẹn pàràrà lọ́tún lósì ni. Ṣùgbọ́n ní ìsinyìí kò sówó pàràrà mọ́, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ làwọn èèyàn ń kọ́. In fact, àná yín ò sọ̀rọ̀, àná yín pariwo ni. Òní yín wá dákẹ́jẹ́ bí omi, kò sówó mọ́, ẹnu everybody ti gbẹ. In fact, ọ̀la yín tẹ́ ẹ̀ bá gbìyànjú ó lè silent gan. Wọ́n máa sọ pé ìgbà tó bá tẹ̀ wá lọ́rùn, you are the most high. Ìgbà tẹ́ sọ pé Fọlákẹ́ for the night o, if I broke down my business ẹ̀ mọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní November 10 celebrate, happy birthday to you in advance, in arrears. Mo kí yín tí ọba sọ wípé ẹ ṣe gan ni. Ẹ jẹ́ kí n bẹ̀ látòrí ààrẹ Muhammadu Buhari káfàtà GCFR, aláṣẹ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ kú mọ̀ pé ìlera lọ́rọ̀. Bàbá ṣe kí ni? Bàbá táyé lọ sí UK, wọ́n lọ ṣe check up. Wake up, wake up, collect your money. No check up ni bàbá lọ collect, kò ń ṣòwò. Ẹ kí àlera wọn kó lè ṣe kí ni, kó lè bá wà kánpé, kó lè bá direct Nàìjíríà títí wọ 2023 náà ni. Wọ́n máa ṣe kí ni, tí wọ́n hand over ní ìrọ̀wọ́ ní ìrọ̀sẹ̀. Lagos to ban the sales of bottled drinks exposed to the sun. Ọmọ ọlọ́jà sáré fún mi ní Coke, sáré fún mi ní Pepsi, wọ́n ní yóò sì mọ́ nílùú Èkó. Wọ́n ti ń gbìyànjú pé gbogbo ẹ̀ pátápátá náà máa lé lọ. Àmọ̀ràn tèmi ni wípé tẹ́ bá ti ní pọ́n kẹ́sẹ̀ kúrò lójú títì, ẹ bá wọn wábi tí wọ́n máa sọ̀ sí, tí wọ́n ti máa gbé tà, tí wọ́n ti máa gbé rà. Ó yẹ kí ẹ ti máa gbọ́ skit, you are not informed to, were you not informed to, you are mumu man. Ministry of Finance, wọ́n ti sọ pé CBN ò jẹ́ káwọn gbọ́ pé àwọn fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ pààrọ̀ owó pọ́, fẹ́ redesign náírà. Wọ́n ti gba ojú lẹ́yìn olójú nìyẹn, through fighting case ní ìjọba máa bá wọn settle ẹ̀. Don't panic over the terror alarm, President Muhammadu tells Nigeria. Wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀, kò sẹ́rù, kò sí ìfòyà ní Nàìjíríà tá a wà yìí, ní gbogbo everything ló ń lọ ní ìrọ̀wọ́rọsẹ̀. Ex-BBN Naija Tochi said, if not for music and for comedy, most Nigerians will be in rehab. Lọ́pẹ́lọpẹ́ music, lọ́pẹ́lọpẹ́ comedy tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà la fi ń dẹ̀rín pòṣónú ní gbogbo wa, ìrètí òfin pé fún. Tá a bá ní ká máa wò ó, kó kàn máa ronú Nàìjíríà, orí akàn máa dá gbóná, ó kàn máa dá hot pé, ah, why me, why Nigeria? Ẹ ti sọ wípé ìjọba ọ̀run ti Nàìjíríà gbọ́dọ̀ yàtọ̀ sí àwọn tó wà ní Yankee àti Canada. Wọn ò gbọ́dọ̀.
Gbé Nàìjíríà kó tó wá lọ síjọba ọ̀run, kó tó wá lọ sí inú iná, tó bá lọ sínú iná, ìyà ọ̀nà méjì nìyẹn. I won't leave my man because he cheats. All men cheat, even pastors and reverend fathers. Actress Ruth Eze. Mo kọ́kọ́ fẹ́ argue bó mo yẹ rí Ruth lórúkọ yẹn, mo ti gbà. Ó yẹ kó ti máa yé yín látàpá abẹ yẹn. Ẹ Ruth Eze ló ti sọ pé àṣẹ ọkùnrin ni, ìwà ọkùnrin ni láti máa ṣe kiri, láti máa bìsàbìsà nígboro ayé. Still on still, be a responsible father and be a responsible husband. Housewife poisoned husband to death in Borno, says, "I hate marriage." Ẹsẹ̀ tàwọn "I married my best friend" ni ó ti poison husband yẹn. Ẹ kó oṣojú múmu fún un ní marriage mọ́, wọ́n ti ní pé tó bá ti sùn yín, kẹ́ ẹ sign out. Ẹ kó tó ti sọ di school certificate ní ìsinmi, "If you mess up, I'm leaving." Kò sẹ́ni tó ronú forgiveness mọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kàkà kó o pààyàn tàbí kó o lùyàn pa, tí marriage bá ti sọ ẹ, wọ́n náà gba leave of absence. Wọ́n lè máa rí tán mọ̀ lẹ́yìn leave kò kan ayé kan tí ẹ̀ gba leave of absence kó o kúrò náà. Láì dé ìnàpanu ká sáré dókè lọ́hùn, ká lọ kiri ọjà. Nǹkan tá à ń tà náà ni ẹ kú mọ̀ pé tá a bá tà á ní jẹ́. Victor ṣó máa gbé mi débẹ̀ kí n sáré lọ kiri ọjà nígboro ayé. Ẹ má gbé kúrò, mò ń bọ̀ ná. Fortress náà ni tó ń fúnni lókun ní gbogbo ọjọ́.
Yeah.
Ìpolówó ọjà àkọ́kọ́ tó nílẹ̀ máa gbọ́. Ìwọ tó ti gbé handicap tó ti fárun ẹ̀yìn fún. Ìwọ tó ti ní kó o máa yán fọ̀nà tó mọ̀nà bí tó máa gbà mọ́. Tó ti wá di ríbaríbọ́, tó ti di gbèsè sí ẹ lọ́rùn. Jáwọ́nú àpọ̀ tó yọ̀ kó lọ gbómi lákaná lọ́wọ́ Leofied. Leofied certified kíni? Certified Bitcoin and gift card loaner ni. Wọ́n ṣe ń lònà, wọ́n ṣe ń receive ẹ̀, wọ́n ṣe ń tà á. Leofied Exchange náà ni. They got you covered all day, 24/7. The most interesting about Leofied is that they don't do their transaction on WhatsApp. They do everything on their website, www.leofied.com náà ni. So any transaction tó bá ti wá báyìí lórí IG àbí lórí WhatsApp pé kó wá bá wọn ṣe, kó mọ̀ pé Leofied kọ́, nítorí all trade are being done on their website just for security purpose. Tested and trusted náà ni. Wọ́n ní ìdílé yín, wọn ọ̀dẹ̀ ní bojú ń jẹ́ ní ìwúrọ̀ ayé. Táwọn ò bá lò á ní mọ̀ la ṣe ń fògùn ẹ̀ gbárí. Leofied náà ni kó tẹ̀ sójú ẹ̀ kó lọ follow wọn. IG profile wọn náà ni Leofied Exchange, Leofied Exchange, Leofied X and Change. That is their Instagram handle. Wọ́n tó bá ti press ẹ̀ sójú ẹ̀ báyìí, máa gbé e ní. Tó bá ti wá DM wọn, wá jẹ́ kí n fún ẹ ní WhatsApp number wọn gan. In fact, ìyẹn ni fast response. Tó bá ti message wọn lórí WhatsApp wọn báyìí, wọ́n máa fún ẹ reply immediately ni. Tó bá dẹ̀ ti jọ bìsàbìsà tí transaction ti gún régé, kó gbowó ẹ̀ ní one time. 08160275698, 01 08160275698. Leofied Exchange náà ni, got you covered every day, 24/7 náà ni. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn. Ẹkún tí rohun tá à ń kiri kẹ́ ẹ bá wàrà náà ni. Allow Nigerians to carry arms if insecurity persists, Deputy Minister Leader for the House of Representatives Toby Okochukwu tells federal government. Wọ́n ti lọ́lọ́ ìtún fighting case náà ni. Tí civil bá ti ń gbébọn, táwọn sójà ti ń gbébọn, táwọn àmọ̀tẹ́kùn ti ń gbébọn, tí everybody ti ń gbébọn, kí ló wá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Let every man protect himself náà ni mínísítà yìí ń sọ fúnjọba àpapọ̀. Ẹ jẹ́ kó máa lò bọ́n bíi ti Yankee, ẹ jẹ́ kó máa gbébọn rìn, kó máa ṣe ẹni àkó máa protect ara wọn. Wọ́n ti gbéyàwó Ọ̀gá at the top lọ o. NSCDC commander wife abducted in Nasarawa. Ìyàwó ma ọ̀gá at the top, wọn náà ti gbé wọn lọ, kọ́lọ́hún jọ̀ọ́ kó bá wọn dá wọn padà lọ́wọ́ àwọn bandits náà ni àwọn agbésùmọ̀mí. It is an insult to mention Funke Akindele name in my presence. Ta ló sọ bẹ́ẹ̀? Bọ́lá Ahmed Tinubu náà ni. Ó ní ẹgbẹ́ bíbo tá a bá wá ń sọ̀rọ̀ òṣèlú, ṣé bí ti Fúnkẹ́ Akíndélé ni? Stop ṣe bẹ́ẹ̀, yé máa sọ bẹ́ẹ̀ mọ́. Tá a bá tiẹ̀ sọ̀rọ̀ pé competitor, ṣó wá jẹ́ bí Fúnkẹ́ náà ni. Ìròyìn tó ṣe ní kàyéfì tó kù díẹ̀ káàtó ni pé 64-year-old woman stabbed to death by her son in London. A 28-year-old boy or 28-old man ló stab ìyá ẹ̀ at the age of 20 64. Ó jẹ́ kí n rántí ìṣẹ̀lẹ̀ kan tí mo lọ kí àwọn èèyàn kan tó dé láti ìlú òyìnbó. Wọ́n máa ń ṣe mú fork bó ṣe fi ń gún mi lọ́wọ́ nìyẹn. Mo ní àmọ́ máa fọ etí ẹ, Junior. Àmọ́ ànẹ́kẹ́ ẹ máa gún mi fork. Kí ni mummy Junior máa sọ? Ah, máa nà ó. Ah, tó bá jẹ́ kó gún ẹ ní fork mọ́, you start crying, you start crying. Ah, mummy Junior, kó gún mi fork kó má bàa ké. Ẹ jẹ́ ká ṣàánú ajé, ẹ jẹ́ ká ṣàánú ajé. Áfíríkà ni wọ́n wá àwọn wùwà rúwà kúwà báyẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kọ́ ló ń tẹ̀lé rí fẹ́ni tí ibi ṣẹlẹ̀ sí. Man jailed for 30 years for a crime he didn't commit 6 months after he's died 6 months after he's been freed. Ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀, wọ́n ní pé ó ṣe é, wọ́n dẹ̀ ṣe kí ni, ìjọba ti dájọ́ pé kó lọ sílé ẹjọ́. Ó lọ sílé ẹjọ́, ó tì mọ́gbà ẹ̀wọ̀n for 30 years. 6 months lẹ́yìn ìgbà tí wọ́n dájọ́ ẹ̀, wọ́n gbà kó máa ṣe ìṣẹ̀lẹ̀ yìí ní máa ń ṣe kí ni, ó jẹ́ Ọlọ́run nípè. Let justice prevail in all the things we do, and we hope justice they are being fair in all their doings. Àdàmú Garba tó ń dààmú gbogbo Twitter, ìdààmú gbogbo influencer tí ò lẹ́nu ọ̀rọ̀. Ó ní Boko Haram was created by PDP government but has been disbanded by APC government. Wọ́n náà ti disband wọn pé kò sí nǹkan tó ń jẹ́ Boko Haram mọ́ láyé ìsìn. Wọ́n náà kàn fi ń ṣe mentor ni, wọ́n kàn fi ń ṣe kíni, wọ́n fi ń ṣe manifesto nípa àwọn máa lé wọn. And there's nothing like Boko Haram anymore. Elon Musk ló ti sọ̀rọ̀ lórí Twitter náà. Mo wọ̀ wípé mọ̀ pé mo ti gbé Uber débẹ̀ náà ni. $8 ní gbogbo àwọn verified account ni wọ́n máa san every month just to protect their badge, their verification badge. Àwọn èèyàn wá sọ pé tó máa ṣe léyìí, ó tún máa mú àǹfààní fún so many impersonator kan máa wá kan máa create account on their name. But Elon Musk sọ pé òun ò gbọ́ nǹkan kan tó òun pé òun ti ṣe kẹ́ ṣe kí ni, kẹ́ follow ẹ̀ up náà ni. Speaking of impersonation, I'm using this medium to make announcements for my fans, Etioba Fans Club, that anybody that come to you via any social media platform to transact any business to you, I don't have an idea about it. I don't have hands in it. I don't have any authentication on this substance. Whether Instagram, whether Facebook, whether IG. On all my legit pages, which is 08160232809, that is my phone number. That is only place whereby, only medium whereby which you can transact business with me. Any other thing apart from my WhatsApp line, which is 08160732809. Please and please and please, I beg, I dey beg. I don't want someone to come to my DM and be telling me, "Oh, I collected." I didn't collect money from anybody. If you didn't transact business via my WhatsApp line, it is not me. I'm not the one. No be me. I no be harm. Torí so many accounts wọ́n ti mú wá sí etí ìgbọ́ mi pé wọ́n ti impersonate account mi lórí Twitter àti lórí TikTok, but account mi gangan lórí Twitter @ab_white, WYTE, ab_white. Same goes for my Instagram, ab_white, WYTE, white yẹn. Lórí TikTok àti Etí Ọba kò ní one, kò lọ underscore kankan nínú Etí Ọba náà ní. Ẹ ṣé gan. Ìròyìn alákọ̀ọ́kọ́ tó jẹ́ kí n kà, ṣùgbọ́n mo ti ń gbé e kúrò, mo ti ń gbé e kúrò nítorí pé ó bà mí inú jẹ́ láti kà. Ó ní wípé gbajúgbajà olórin Davido Adeleke lost his son, even though there has not been any official statement by the family, but we pray that God give them fortitude to bear the loss. It's very sad and very, Very disheartening, like something we can't even bear. A gbà ládùúrà pé kọ́lọ́run kó wà pẹ̀lú wọn, kó mí sí wọn, kó darapọ̀ mọ́. We pray God carries Davido in his hands and Chioma. Ṣùgbọ́n ẹkún mọ́ àwọn ọmọ Nàìjíríà náà ni kò sí nǹkan tó wọ́n ní máa give 2 cent orí ibú wọn sí. Ẹ wá dé having swimming pool, wá dé having it, gbẹ́lu wèrè sáhùn. When someone is mourning, you don't give 2 cents. They don't need your 2 cents. Your 2 cents will that make them remember the pain or just make them blame themselves more. Like, just keep your mouth. It doesn't cost anything to keep your mouth shut and let it be. The Bade has not posted. This has not posted. Like, is that going to revive what has happened or, like, make it make sense? Ẹ máa ronú náà. Ẹ bá tiẹ̀ níṣẹ́ yìí ò ní kẹ́ máa ronú. Let's do better, Nigeria, please. Let's do better. On to the next thing we move. EFCC raids Abuja Bureau de Change offices. Àwọn Bureau de Change tó ti ń ṣe kí ni wọ́n ti ń gba náírà aláàtí ní 500, 2007, 2006. Wọ́n ti fẹ́ redesign, àwọn èèyàn tí ń náwó tó ti lọ store sínú fridge. Ìbẹ̀rù EFCC nípìnlẹ̀ ọgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kó jápa ni o. Sad to learn the unfortunate passing of Ifeanyi, son of music star Davido Adeleke, popularly known as Davido. On behalf of my family and people of Osun, I sympathize with Davido over the heart-wrenching incident. Oyetola tìlú Ọ̀ṣun ló sọ bẹ́ẹ̀. Still on still, ìṣẹ̀lẹ̀ kan náà ló ti ṣẹlẹ̀. Gbajúgbajà olórin kan nílùú Amẹ́ríkà, Take Off, òun náà ló ṣe bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò. Kò kú o, wọ́n dẹ̀mí ẹ̀ légbodò ni. Orí ibi tó ti ń ta tẹ́tẹ́, ibi tó ti ń ta tẹ́tẹ́ ló jẹ tẹ́tẹ́. Lẹ́ni tó jẹ tẹ́tẹ́ wá ṣe kí ni, ó wá ta ń tẹ́tẹ́, tẹ́tẹ́ ìbọn ló wá ta. Wọ́n ní kò yé ta tẹ́tẹ́ mọ́, olóòní gbọ́, olóòní gbà. Ó dìgbà tó bá tó ta tẹ́tẹ́ rọ̀rùn ni. Ọdún tuntun ló ti ń bọ̀ lọ́nà, ìwọ ronúpìwàdà, yé ta tẹ́tẹ́ mọ́. Agbàládùra kọ́lọ́run dáríjì kó dẹ̀ yọ́nú sí. Wale Jana has said something. There are evil eyes on social media monitoring your progress and casting spell and incantation on your pictures. Beware. Ojú burúkú pọ̀ ní social media, ojú burúkú kó má wò mí, ọwọ́ burúkú kó má kàn mí. Wọ́n ní ká máa kíyèsára. Gbogbo ẹ̀yin celebrity, gbogbo ẹ̀yin tó ti di gbajúgbajà, ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa máa share on internet. Mọ̀ síbẹ̀síbẹ̀, káàbọ̀ Ọlọ́run kó máa dájú lórí wa. Tó bá ń gbọ́ pẹ́rẹ́múkẹ́ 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 wẹ̀. Victor ẹ̀ lè kọrin ní ebi tí ń pa yín, ebi ló pa mọ́nàmọ́ná bí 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 bí. Máa wọ̀n rí, ebi ò lè pa mọ́nà ogún mọ́. Mọ́nàmọ́ná gan ti gbọ́n nìsín, ó ti wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, ó ti wá ìfáìn wí ara ẹ̀. Èkó Five Restaurant ló ti cover mọ́nàmọ́ná oníkebi má pa á kú. Èkó Five Restaurants just launched their home delivery service whereby you can stay at the comfort of your home and order for any kind of food, snacks, birthday cake, shawarma, just name it, anywhere you are. Precisely, they are located in Lagos, number 1 Oscar Idiag Lane, Igando, Lagos. Ibẹ̀ gangan ni wọ́n wà. And you can follow them on their social media platforms so you can know more about their sales at Eco 5 Restaurant, Eco 5 Restaurant on their Instagram page, and their hotline whereby you can make your demands, whereby they will deliver it to your doorstep. Gangan. Let me give you their WhatsApp line. Just DM only, and they'll respond to you kindly. 08095903660. 08095903660. Also 08030 08030773264.
08030773264. Those are their two WhatsApp line whereby you can make your demands and they will come and deliver to you at your doorstep. Eco 5 Restaurant, that is what they do. Food, catering, anything that pertains to you, you feeding. Just at the comfort of your home, you have a table, you have a meeting somewhere, you just want to schedule this food and just you have your snacks, have your cake, have your shawarma, just message Eco 5 Restaurant. Ìròyìn eléyìí tá a tún rí kà lórí IG náà ni mother cry out as their child father allegedly kidnaps their 4-month-old daughter after dumping him for not being responsible for the pregnancy. Ìgbà tó sọ pé òun lọ́mọ 4 months, wọ́n á tọ́mọ tán, tọ́mọ ti mu gbogbo food tán, wọ́n ti lo gbogbo pampers tán, ló wá gbọ́mọ, ló wá jápa. Don Richie, báyìí kan náà ṣe ń ṣayé náà. Ìgbà ọlọ́bí òréré. Síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ ká ṣàyè eré nítorí ọjọ́ alẹ́ náà ni. Emefiele confirms that Arabic encryption won't be removed from the resigned Naira note, Sanusi. Ìròyìn ẹ̀mí ìmọ̀rin tá a máa kọ sí gbẹ̀dú ẹ̀, ṣùgbọ́n tó bá ṣe pé tòótọ́ àwọn kan ní ẹ̀rí Lárúbáwá ní bíbáyìí tí wọ́n ń sọ, ẹ jẹ́ kán kọ sí kí náírà ṣáà ti ní value ní kókó. Ẹ bá kọ Arabic, ẹ bá kọ Spanish, ẹ bá kọ Italian, kí náírà kó ti ní value ní kókó tiwa. Any governor who builds a stadium in a state that does not hold sport activities that fill the stadium every week or month has wasted money of the state. Comedian Ali Baba àwọn ló sọ bẹ́ẹ̀. Ẹ lérè ìdárayá ọlọ́nkọ́ stadium. Ṣé òun wà federal ni? Àwọn ni kó máa wá bẹ̀. Àwọn ọ̀rọ̀ ìlara yìí tá a máa fi kásẹ̀ lẹ̀ lónìí ni wípé I wish we could go back to the days whereby girls didn't take it lightly to niggas cheating on them. These days is just all vibe. As long as it comes home to me, I just want to be better for my sisters. Rapper YC ló ti sọ bẹ́ẹ̀ wípé ayé ti da ayé ọ̀làjú. Kò sẹ́ni tó kí ẹ̀ mọ́, everybody pé as long as he's paying the rapper, he's doing the needful, he's being responsible, he's my husband, I can't leave him. Fun facts for me, I feel like everybody should do what pleases them. If you think you can take cheating, keep on with it. If you think you can't, keep on with it. At the end of the day, you own your happiness. Ara mẹ́rìírí kò ń ṣe bí ẹni tó fẹ́ twins onílùú Ọ̀ṣun. Arákùnrin ló ṣe bẹ́ẹ̀ tó fẹ́ ìbejì, ìbejì làǹtìlanti. Wọ́n ti dàgbà ní o, àwọn méjì ló fẹ́ láya ní ìlú Ọ̀ṣun ní Ẹdẹ ló ti ṣẹlẹ̀ ní last week. Wọ́n ní tó bá mú kó má jò jábọ́ ọkọ wọn ní gbòòrò, my dear. Ìròyìn tá a máa fi kásẹ̀ lẹ̀ lónìí: 23-year-old blind lady becomes UK first blind black barrister. Why did you have to add black? But whichever way, congratulations to her. Despite her disability, she can still attain her dreams and her visions. That is to tell you, everyone out there having one disability here or there, that you can still achieve your dreams. Your dreams are valid. Your visions are valid. Tiny tí àǹtí Multiventures máa gbọ́ bí mo ṣe ń pèdè lọ́wọ́lọ́wọ́. Mo tún fi àsìkò ìkí ọ̀gá mi Adédàpọ̀ Akínọlá. Bàbá bébì nígboro ayé, Papa D, Papa Zoe. Ẹ kú ọwọ́ lómi, ẹ kú ewu ọmọ. Àṣèyíṣẹ́ mi á lọ́wọ́ rí lẹ́yìn. A ní rí ju báyìí lọ lórí ètò lónìí. Etí ọba nílé, etí ọba lóko lètò. Ògúnlé Ibrahim Àyìndé lórúkọ tèmi, ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Àyìndé yìí Ìbàdí làwọn girls máa ń pè mí àtìgbà tí mo gba Jésù ti di Àyìndé yìí lọ́rùn lógo. Lórúkọ ọ̀gá iléeṣẹ́ yìí, Òní tóbi lọ́ba, à ń kí yín wípé ẹ kú àsìkò. Victor òun lọ́lọ́wọ́ bọ́tìnì mi tòní, mo kí yín pé ẹ ṣé gan ni. Òfin lè fi Ọlọ́run lọ́wọ́, ó fún ní ká jẹran pẹ́ lẹ́nu òfà òfin ló stubborn man. Ó di ọjọ́ 8, ó dọjọ́ rí wọn ò ní kéde kú yín, ẹ̀ngàn ò ní gbọ́kú mi. Fẹ́tẹ́ ní sí mi ò ní bàjẹ́, mi ì ní jọra mi lójú, mo sọ wípé ó dàbọ̀ ná.
Yeah.